Subscribe to our channel by clicking the subscribe button. Click the bell button and enjoy the latest uploads from our
أخرجنا لهم دابة من الأرض.
Ní òkè Sàfà, Sàfà kọ́ nínú Sàfà wal Marwata. Sàfà ti Mọ́kà.
Wọ́n ní bí òkè Sàfà ti Mọ́kà.
Láti fa dábà kan jáde.
Ibẹ̀ lọ́lọ́wọ́ bá ti fa dábà kan jáde tí ó yọ gẹ̀nẹ̀kù. أخرجنا لهم دابة من الأرض تكلمهم.
Dábà náà.
Dábà tá a wá wí nígbà tó bá jáde tán.
Yóò máa bá àwọn ẹ̀dá sọ̀rọ̀.
Yóò máa bá àwọn ẹ̀dá sọ̀rọ̀. تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون. تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Ọ̀rọ̀ tí wọ́n máa bá wọn sọ náà.
Wọ́n lọ́rọ̀ tí ó máa bá wọn sọ náà.
La ilaha illa.
تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Bismillah.
تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Amú òun jáde, àsìkò tó òun jáde sí yìí, ntọ́fà báwọn dáadáa.
تكلمهم
Yóò máa wá bá wọn sọ̀rọ̀ pé.
أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Sọ̀rọ̀ pé àwọn ènìyàn wọn ò gbà fọ́lọ́hun, wọn ò ṣètò Ọlọ́run tó kà lé wọn hùn.
تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Oníkálukú ń ṣe tiẹ̀ bó ti wù ú. Oníkálukú ń ṣe tiẹ̀.
Wọ́n lé ní kálukú ló ń ṣe tiẹ̀ bó ti wù ú.
Wọn ò rántí Ọlọ́run mọ́.
Wọn ò rántí Ọlọ́run ọba mọ́.
Àṣẹ Ọlọ́run àti òfin rẹ̀.
Àṣẹ Ọlọ́run àtòfin rẹ̀ wọn ò pa mọ́. Ohun tó wù wọ́n ni wọ́n ń ṣe. Wọ́n lọ́wọ́ tí dábàá ọmọ bá wọn sọ̀rọ̀ wípé gbogbo àwọn èèyàn òun ò fẹ́ lọ́wọ́ ọba gbọ́.
Jíjáde tọ́lọ́ sì fà wọ́n jáde yìí.
Wọ́n ní dábàá ọmọ wa fi yé àwọn èèyàn wípé jíjáde tọ́lọ́run ọba ti fà ń jáde yìí.
A tún gbàgbọ́, a tún ṣe pé mo gba Ọlọ́run gbọ́, mo wá sí Ìsìlámù àbí mo tó gbàgbé ẹ̀ṣẹ̀ kò ní sí mọ́.
Kọjá.
Ó ti kọjá.
Wọ́n ní mo wá ronúpìwàdà, mo gbọ́ lọ́wọ́ ọba gbọ́ lẹ́yìn ìgbà tí mo jẹ́ lẹ́sìn Islam tẹ́lẹ̀, mo fẹ́ ṣẹ̀sìn Islam. Àbí mo wá ronúpìwàdà, mo kú inú ẹ̀ṣẹ̀, mi ò ṣẹ̀ṣẹ̀ mọ́, wọ́n nílẹ̀kùn yún títì.
Bá ń là lé wọn.
Ibi oníkálukú bá wà, wọ́n ti stamp ẹ̀ mọ́lá. Allah. تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Nípa pé àwọn ọmọ Ádámù ọ̀gbọ́n.
تكلمهم. Wọ́n ní dábàá yóò máa ṣàlàyé pé ayé ti dàrú, àwọn ọmọ Ádámọ̀ ò gbàtọ́ náà ọba.
Ọmọ ọ̀gbọ́n ti bàbá ẹ̀.
Ọmọ ò gbọ́ ti bàbá rẹ̀ mọ́, ìyàwó ò gbọ́ tọkọ mọ́, ọkọ náà ò ná ní ìyàwó rẹ̀ mọ́.
Àṣìgbà àgbà wípé Ọlọ́run ló yẹ ká sìn ká máa sìn nǹkan míì là ń tún sìn.
Bẹ́ẹ̀ni.
Ìbàjẹ́ náà wà pọ̀.
Wọ́n ní bàjẹ́ náà wà á pọ̀, àní gbàtọ́ náà ọba mọ́ wípé Ọlọ́run ọba ló yẹ ká máa sìn.
Tó náà.
Wọ́n ní torí náà.
Àsìkò tó ń jáde sí yìí.
Àsìkò tó ń jáde sí ìyẹn wọ́n tán, àsìkò ọ̀pá òbóró mọ́ ni. تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Àkọ́kọ́ àmì tá a kọ́ rí báyìí kí àmì bá súnmọ́ náà ní dábàá tí Ọlọ́run ó mú jáde. Irú dábàá náà àwọn àfáà ròyìn rẹ̀ èyí tó lè pé èyí tí ìgbọ́n rẹ̀ nígbà wọn tí á jẹ́ bàbá wa Ádámù ó yàtọ̀ sí ìgbọ́n wọn tí wọ́n ti kúrú.
Ìgbọ́n tiwa òun kọ́ la kọ́dá.
Ǹjẹ́ 40 kọ́ àbí 80? Ṣètò náà 60 àgbọ̀n ní ó fi gùn. Ní dábàá ní ó fi gùn.
Allah.
Wọ́n sọ̀rọ̀ pé òun náà máa ṣe wáàsí.
Allah.
Wáàsí tiẹ̀ náà wúlò. Tòun ò ní wúlò, kò sẹ́ni tí ó ṣe wáàsí mọ́.
Àwọn àkùkọ sì ń kọ ní ìsìn, wọ́n ti wáàsí ń wúlò lọ báyìí. Mo láwọn àkùkọ ń kọ pé ẹ máa kírun, wáàsí tí wọ́n wúlò lọ ní ìsìn.
Tó
تكلمهم
agbọ́lá àbárí.
أن الناس كانوا بآياتنا لا يوقنون. تكلمهم أن الناس كانوا بآياتنا لا يوقنون.
Bismillah ìtàmìrà.
ويوم نحشر من كل أمة فوجا ممن يكذب بآياتنا فهم يوزعون.
Yọtọ̀ àlùkìyámà ó.
ويوم نحشر من كل أمة فوجا ممن يكذب بآياتنا فهم يوزعون.
Lárúbáwá ni ó sì máa fi bá wa sọ̀rọ̀.
Wọ́n lédè Lárúbáwá tó dátọ́ ní ó máa fi bá wa sọ̀rọ̀.
Gbogbo àwọn ènìyàn.
Wọ́n ní àwọn ènìyàn.
Wọn ò gbọ́ Ọlọ́run gbọ́.
Wọn ò gbọ́ Ọlọ́run ọba gbọ́.
Ó parí.
Wọ́n ló parí.
Wípé ìyẹn wàá gbọ́ Ọlọ́run gbọ́ nísìnyí.
Wípé ìyẹn wàá gbọ́ Ọlọ́run ọba gbọ́, Ọlọ́run wàá gbà wọlé nísìnyí, ó ti kọjá.
Ó ti kọjá.
Ó ti kọjá.
Ní tí wọ́n máa wí nù ni.
Wọ́n ní tí ó máa wí nù ni.
Máa ń tó wí dáadáa.
ويوم نحشر من كل أمة فوجا ممن يكذب بآياتنا فهم يوزعون.
Àgbàgbà òfin.
ويوم نحشر من كل أمة فوجا ممن يكذب بآياتنا
Ọlọ́run wà nẹ́bì.
فهم يوزعون.
Rántí ìwọ ènìyàn, rántí yawma nahshuruhum, ìjọ tá a kó gbogbo ẹ̀dá dìde, gbogbo wọn, gbogbo ẹ̀dá èyí tó ti kú láti ojú Ádámù kalẹ̀ àbí ṣáájú rẹ̀, gbogbo wọn á wà pa wọn pọ̀, á kó wọn padà sóde wájú wa.
Allah.
Bisimilá.
Ọlọ́run ànábì rántí máa ráwọn ìjọ rẹ létí pé ọjọ́ tó ṣe pé a ó kó gbogbo ẹ̀dá, a ó kó wọn jọ, a ó gbé wọn dìde lẹ́yìn ikú wọn. Àwọn tó ti kú ṣáájú kí baba ńlá wa Ádámù tó kú àtàwọn tó tún kú ńgbà tó náà kú tán.
Bàbá fi wòye àwọn ọmọ Ádámà, ó ṣòro lójú, ó ṣòro ṣe. Ọlọ́run ní ṣùgbọ́n lóde mi Ọlọ́run ó fúyẹ́.
Wọ́n ní táwọn ọmọ Ádámà bá fojú tiwa wò ó nípa ọ̀nà táwọn àgbà ṣiṣẹ́ tiwa, àárípò ṣòro ó ṣe.
Ẹni ó ti kú ńgbà tí Ádámù, Aláàjì Ádámù bẹ. Àwọn náà kẹ.
Ẹni tó ti kú láti gba ayé ànábì Ádámù látọdún nàmí nálẹ̀.
Aláàjì tí mo rántí nísìnyí. Ẹ bá ń ṣàdúrà.
Wọ́n láwọn bàbá wa Aláàjì Ádámù táwọn rántí ní ìsìn ká dákun ká panupọ̀ sí Suratul Ikhlas kọ̀ọ̀kan fún wọn, kọ́lọ́ ń sàlékún kẹ́ìgẹ̀ fún wọn. Bismillahir Rahmanir Rahim.
Gbà.
Wọ́n ní gbogbo àwọn ẹ̀dá gbà.
Tó ti di yẹ̀pẹ̀.
Èyí tó ti di ẹ̀pẹ̀ tó ti fi pẹ́ rẹ̀ mọ́lé. Gbogbo wọn pátá láàjì dìde.
Kò ṣòro lọ́dọ̀ àwa.
Kò ṣòro lọ́dọ̀ àwọn Ọlọ́run.
Ẹnu ká pé ẹ máa di ènìyàn kún.
Ẹnu ká sọ wípé ẹ máa dabẹ̀mí, ẹ máa dèèyàn, ẹ máa dìde. Oníkálukú ó sì máa dìde, wọ́n mọ̀ hù jáde bí olú ni. Akbar.
Gbogbo ẹ̀dá wa péjọ.
Gbogbo ẹ̀dá wa péjọ ṣèwé lọ́jọ́ àkójọ pàmùrẹ́kẹ́tẹ́.
Ìjọ kan ò tó kò kóyàn jọ èèyàn sí kọjá bí ọjọ́ náà mọ́.
Wọ́n ní kò tún sí àkójọ kan láyé tó lè dàbí ọjọ́ náà mọ́.
Tá a bá pè wọ́n jọ síwájú wa.
Náà.
A máa wá bí oníkálukú léèrè báwo ni kí ni ó fi.
ممن يكذب بآياتنا.
Gbogbo àwọn tí wọ́n gbà fún ìjọ àkìyámà pé ó ṣẹlẹ̀ àtàwọn tí wọ́n gbà, á kó gbogbo wọn jọ síwájú wa.
Allah. Allah. Ọlọ́run ní gbogbo àwọn tí yóò gbà wípé ọjọ́ àlùkìyámọ̀ ó ṣẹlẹ̀, tí wọ́n gbà pé gbogbo ohun táwọn bá ti ṣe láyé àṣegbé ni, àtàwọn tó gbà pọ́jọ́ náà ó ṣẹlẹ̀, oníkálukú ní ìjábọ̀, àwọn kó gbogbo wọn jọ síwájú wa, wọ́n pè ṣèwé.
Láti ojú Ádámù àgbà.
Látòrí baba ńlá wa Ádámà àgbà tó ṣẹ̀ wálẹ̀.
Àti tó ṣáájú ẹ̀.
Àtàwọn tó ti kú ṣáájú rẹ̀.
Lábẹ̀mí.
Lábẹ̀mí, gbogbo wọn pátá lákòjọ.
Kódà ẹ̀ má àwọn ẹranko.
Kódà ó fi máwọn ẹranko.
Àwọn náà á gbé àwọn náà dìde.
Gbogbo wọn náà pátá abẹ̀mí ni wọ́n á gbé wọn dìde.
Àmọ́ ẹni tó ní kéèsì níwájú Ọlọ́run púpọ̀ jù.
Ọmọ yẹn yà má àwọn tó ní kéèsì, àwọn original criminal níwájú Ọlọ́run tó wọ́n jẹ jọ́njọ́ náà.
Àwọn ènìyàn ni.
Àwa ènìyàn ni abìdíyẹyẹ.
Ó fún wa làákàyè.
Ó fún wa làákàyè.
Ó fún wa lọ́gbọ́n.
Ó fún wa lọ́gbọ́n.
Ó já lè sọ̀rọ̀.
Ó jẹ́ a lè sọ̀rọ̀, alóye àmọ́ tó tọ́ yàtọ̀ sí tí ò tọ́.
Ṣùgbọ́n àwọn ẹ̀dá yòókù.
Wọ́n ní ṣùgbọ́n àwọn ẹ̀dá yòókù, ọ̀rọ̀ tí wọ́n fúyẹ́ níwájú Ọlọ́run.
Wọn ò ní làákàyè.
Àwọn ò ní làákàyè, wọ́n kàn ṣe tí wọ́n lọ́nìrọ̀.
Ọlọ́run jẹ́ wọn lágbára.
Ọlọ́run jẹ wọ́n lágbára.
Fún ọmọ Ádámù pé wọ́n máa lò wọ́n.
Fún ọmọ Ádámà wípé ká máa lò wọ́n, èyí tá a pajẹ, èyí tá a fi ṣiṣẹ́ agbára.
Wọn ò sì ní lágbára kan.
Náà.
Wọn ò ní lágbára kan.
Òun ò ní lágbára àti kọ̀ fún wa.
Ah, ọ̀rọ̀ Ọlọ́run.
Ọlọ́run tó tó fún rẹ o.
Ọ̀yọ́ wọn.
ويوم نحشر من كل أمة فوجا ممن يكذب بآياتنا فهم يوزعون. ممن يكذب بآياتنا فهم يوزعون.
Ọlọ́run gbogbo ọjọ́ tá a ráwọn ànábì Ọlọ́run sí, a ó kún wọn jọ síwájú wa àtàwọn ẹ̀dá mìíràn náà. Ṣùgbọ́n ńgbà tó bá dìgbà tá a bá dájọ́, nítorí pé àwọn ẹranko ni, àwọn ẹyẹ ni, àwọn nǹkan míì ni, àwọn ò ní kéèsì níwájú mi. Níta ni wọ́n máa ẹ́ àbí?
Náà. Nta ni wọ́n máa ṣe ni wọ́n ń ṣe.
Àwọn ẹ̀dá ń ṣe èyí tó wù wá.
Àwa la ní làákàyè tá a yà síbi ó wù wá pé ọ̀nà kan yìí ìgbẹ́ ni.
A sọ fún gbogbo yẹn tó padà di yẹ̀pẹ̀.
À á sọ fún gbogbo àwọn ẹranko pé gbogbo yín ẹ tó padà di yẹ̀pẹ̀.
Àfọmọ́ Ádámù nìkan.
Àfọmọ́ Ádámà nìkan láwà bá ti wà láwọn retí ìdájọ́.
ويوم نحشر من كل أمة فوجا ممن يكذب بآياتنا فهم يوزعون.
Wọ́n jẹ́ wọ́n kójọ pàmò.
Gbogbo wa pátá ni wọ́n kó wa jọ tí wọ́n kó jọ pàmò.
Ìkójọ kan ò torí bẹ́ẹ̀ mọ́ láyé.
Ìkójọ kan ò tún lè wáyé bẹ́ẹ̀ mọ́ láyé.
Kẹ́nìkan nú ẹ̀dá mi tí
Kò ní kẹ́nìkan nínú ẹ̀dá tí ò ní kójọ, absent ò ti sí lọ́jọ́ náà.
Lẹ́yìn náà àwọn tí wọ́n wá jẹ́ ọ̀gá nínú àwọn kèfèrí ìlú kọ̀ọ̀kan táwọn òjíṣẹ́ jíṣẹ́ fún, á wàá tún dá wọn pè pé ẹ̀yin tẹ́ ẹ gba ibi àlùkìyámà gbọ́, tẹ́ ẹ jẹ́ sábàbí fáwọn yòókù yín tí wọ́n irú tẹ́yìn sọ, tẹ́nìkan bá lóun ó tiẹ̀ ṣe tẹ́yìn ò bá ṣe, yóò kàn jẹ, yóò rí jẹ̀gbọ̀n.
Allah.
Nǹkan ó ṣe bá ń wí dáadáa.
Ọlọ́run lẹ́yìn náà látún wá sa gbogbo àwọn ọ̀gá nìkò, àwọn ọ̀gá náà, àwọn ọ̀tá Ọlọ́run ọba tó o gbà fọ́lọ́run á tó wá
Yawma
ويوم نحشر من كل أمة فوجا.
ṣàwọ́jọ pé ẹ̀yin lẹ gbà tẹ́ ẹ̀ jẹ́ káwọn ọmọlẹ́yìn náà gbà.
Gbogbo àwọn àjọ ànẹ́bì kọ̀ọ̀kan.
Wọ́n ní gbogbo àwọn àjọ ànábì kọ̀ọ̀kan.
Àwọn àjẹhàn ní kèfèrí wọn tí wọ́n jẹ́
Àwọn àjẹ̀hún kèfèrí inú wọn tó jẹ́ ga olóyè.
tá a kó wọn pọ̀ mọ́ àwọn ẹ̀dá míì náà.
Tá a kó wọn pọ̀ máwọn ẹ̀dá míì náà.
Àwọn àwa yọ.
Á wàá sà wọn lọ́tọ̀.
Pípẹ́ ẹ̀yin lẹ̀ jẹ́ káwọn yòókù.
Bẹ́ẹ̀ lẹ̀ jẹ́ káwọn tó kù ó gbà, àwọn ọmọ abẹ́ yín ẹ̀yin lẹ̀ jẹ́ kó ó gbà fáwọn Ọlọ́run, ẹ̀yin bojú wo kò wo kò yìí.
Ọlọ́run máa bi wọn léèrè.
Ọlọ́run máa wá bi wọ́n léèrè.
فهم يوزعون.
Gbogbo ẹ̀dá ó péjọ síwájú Ọlọ́run pàmò.
Wọ́n ní gbogbo ẹ̀dá yóò péjọ síwájú Ọlọ́run pàmò.
Àwọn tíwájú àwọn tàwọn àtẹ̀yìn.
حتى
Àwọn tí wọ́n ti kú ṣáájú àtàwọn àtẹ̀yìn gbogbo wọn pátá lọ́nà ọ̀bọ̀ gbé dìde tí ó kójọ.
Tí ò ní kẹ́nìkan.
Kò ní sẹ́kẹ̀ nìkan.
حتى إذا جاءوا قال أكذبتم بآياتي ولم تحيطوا بها علما أم ماذا كنتم تعملون.
Ẹ̀rí ǹjẹ́ ẹ̀yin kèfèrí ǹjẹ́ wàá mà nísìnyí wípé ń tí àwọn ànábì Ọlọ́run tí mò ń rán sí yín tí wọ́n ń sọ fún yín, ẹ̀rí kóòtọ́ ni tẹ́ ẹ pè yín rọ́, ọwọ́ ajá sòótọ́ àbí ọ̀já sòótọ́?
Ọlọ́run máa wá bí àwọn kèfèrí ń jẹ́ náà lọ́hùn pé ǹjẹ́ wá rẹ́rìí dájú ní ìsìn wípé gbogbo iṣẹ́ ìmí Ọlọ́run táwọn òjíṣẹ́ mi ń jẹ́ fún yín ó wá jó òótọ́ àbí ò já sóòótọ́ lénìí.
Tó wí.
حتى إذا جاءوا قال أكذبتم بآياتي ولم تحيطوا بها علما أم ماذا كنتم تعملون.
Ǹjẹ́ àlùkìyámà tí wọ́n ń sọ pé lódìdí òun ọ̀dàjọ́ láàárín gbogbo ẹ̀dá náà lọ́sẹ̀lẹ̀ yìí, ǹjẹ́ wọ́n wá kúrọ́ ní irọ́ tẹ̀ ń pè wọ́n, ọwọ́ ajá sòótọ́ àbí ọ̀já sòótọ́?
Ọlọ́run máa wá sọ wípé ǹjẹ́ ọjọ́ àlèkìyámà táwọn òjíṣẹ́ mi ń ṣàlàyé fún yín pé yóò ṣẹlẹ̀ tẹ́ ẹ sọ pé kò rí bẹ́ẹ̀ òpùrọ́ ni wọ́n, ó wá já sóòótọ́ àbí ò já sóòótọ́?
Ọjọ́ náà nìyí.
Ọjọ́ náà ló dé yìí o, ibi ẹ bá fẹ́ ságbà.
Máa wí.
قال أكذبتم بآياتي ولم تحيطوا بها علما أم ماذا كنتم تعملون.
Ẹ ń pè ọjọ́ àlùkìyámà, ẹ ń pè ní àdáparọ́ àwọn àjèló ní gbogbo ọ̀rọ̀ tá ànábì ń sọ, wọ́n wá já sóòótọ́ lè ṣe àbí ọ̀já sóòótọ́?
Ọjọ́ àlìkìyámà àwọn òjíṣẹ́ mi ń sọ pé yóò ṣẹlẹ̀, ẹ̀yin sọ pé àdáparọ́ jẹ́ ìlú ni.
Ẹ pè ní rọ́.
Ẹ pè nírọ́ tó ń ta ìnímọ̀ kankan nípa rẹ̀, ẹ̀yin ò nímọ̀ kankan nípa rẹ̀, ẹ sì ń pè nírọ́.
Máa bá bọ̀, máa bá bọ̀.
ووقع القول عليهم بما ظلموا فهم لا ينطقون.
Allahu akbar.
Wọ́n láyà ṣe kí ni?
La yantiqun.
ووقع القول عليهم بما ظلموا فهم لا ينطقون.
Yá ń tẹ̀kù yẹn.
ووقع القول عليهم بما ظلموا فهم لا ينطقون.
Ọ̀rọ̀ èmi Ọlọ́run wá sọ lórí wọn ikú àlùkìyámà ṣẹlẹ̀, àlùkìyámà náà ló ṣẹlẹ̀ yìí.
Allah.
Ọlọ́run máa bí wọn léèrè, ó ṣẹlẹ̀ àbí ó ṣẹlẹ̀? Wọ́n wá dákẹ́ sí gidi, ṣe mọ̀ pé ẹni tí yọ́ bá jàre àbá bá jẹ̀bi, tá a bá ń bi léèrè nǹkan kan kò ní lè sọ̀rọ̀ mọ́.
Ọ̀rọ̀ ti pèsè jẹ́ yóò máa wọlé ni kò sọ̀rọ̀ mọ́.
Ìsúnmìlà.
ووقع القول عليهم بما ظلموا.
Torí pé wọ́n ṣaburú, Gbogbo tá à ń bá ń bí wọn ò ní lè fèsì.
Ọlọ́run ní ọ̀rọ̀ ohun tó ń sọ yóò wá ṣẹlẹ̀ lé wọn lórí lódodo. Àwọn máa wá bi wọ́n wípé ǹjẹ́ ọjọ́ tẹ̀ ń takò pé òní ṣẹlẹ̀, ọjọ́ náà kó wá ṣẹlẹ̀ yìí, torí pé wọ́n wá ṣàbùrú, wọ́n ṣàbòsí, wọn ò ní rẹ́sì fọ̀, wọ́n máa wọlé ní bọ́.
Iṣẹ́ rere, ìwà rere dọwọ́ oníkálukú.
Àwọn bàbá wa níṣẹ́ rere, ìwà rere ó dọwọ́ oníkálukú wa, òun ló lábọ̀, òun ló pè.
Àwọn àmì mẹ́ta kan kó ṣẹlẹ̀.
Wọ́n láwọn àmì mẹ́ta kan yóò kọ́ ṣẹlẹ̀.
Ẹ̀kẹ́ àmọ́ tó wọ̀.
Kó tó di pálíkì àmọ́ wà dé.
Nínú àwọn àmì náà.
Nínú àwọn àmì náà.
Àkọ́kọ́.
Wọ́n lákọ̀ọ́kọ́ nù rẹ̀.
Ọlọ́run ó pe Ìsìráfílù.
Ọlọ́run pe Ìsìráfílù, bàbá onífèrè.
Lọ́fọ̀ọ́n.
Bàbá kàkà kí ó yá lọ fún.
Tó bá fún
Ló bá fọn kàkà kí rẹ̀.
La ilaha
illallah Muhammad Rasulullah.
Kò sẹ́ni tí ò ní gbọ́.
Wọ́n ní kò sẹ́ni tí ò ní gbọ́.
Kò sẹ́ni tó gbọ́ tí ò kú.
Kò sì sẹ́ni tó gbọ́ tí ó tún máa já láàyè. Àgbọ́gbẹ́mí mì ni.
ووقع القول عليهم بما ظلموا فهم لا ينطقون.
Bismillah.
ألم يروا أنا جعلنا الليل يسكنوا فيه والنهار مبصرا إن في ذلك لآيات لقوم يؤمنون. إن في ذلك لآيات لقوم يؤمنون.
Ìfọ̀fẹ̀rẹ̀ náà mẹ́ta ni.
Wọ́n ní kò fèrè náà ìgbà mẹ́ta ni.
Ẹlẹ́ẹ̀kejì.
Alákọ̀ọ́kọ́, ẹlẹ́ẹ̀kejì.
Àwọn ẹ̀dá tó bá kù pẹ́pẹ́pẹ́ tó bá kù.
Àwọn ẹ̀dá kọ̀ọ̀kan tẹ́ni tí wọ́n bá yí tí ó kù tí fèrè àkọ́kọ́ wò pa.
Tó bá fọn ẹlẹ́ẹ̀kejì.
Tó bá fẹ́ ẹlẹ́ẹ̀kejì.
Kò sẹ́ni tí ó kù mọ́.
Kò sẹ́ni tí ó ṣẹ́kù mọ́, ògbálẹ̀gbára àwọn fèrè lòun.
ويوم ينفخ في الصور ففزع من في السماوات ومن في الأرض
Ìkébẹ
إلا من شاء الله.
Wọ́n gbogbo ẹ̀dá pátá tí mo dá tí ń sẹ̀mí yóò wá kégbe ẹlẹ́ẹ̀kejì, ìyẹn Ìsìráfíl.
Allah.
Ipe gbogbo yín mo tú ẹ̀yà èèyàn tọ́ba kan fèrè náà kò ní kọ́ nìkan mọ́.
Illallah. Allah. Wọ́n ní fèrè ẹlẹ́ẹ̀kejì tó bá fún.
Kódà ẹ máa ń ìrà ẹ má kankan ẹ̀dá ò sì pín síwájú Ọlọ́run
Allah.
nípa títóbi.
Allah.
Ẹ dá àwọn kan gẹ́gẹ́ bí tá à ń fi ń sọ fún yín.
Bẹ́ẹ̀ ni.
Lójoojúmọ́ ẹnì kọ̀ọ̀kan wọn tó kún ayé àti tó kún Oṣù bá
Tó kún sọ́mà àtilẹ̀. Òun ló jẹ wọn.
Tó bá kún
Tó kún sọ́mà àtilẹ̀. Wọ́n ní Ọlọ́run ọba ò dá ẹ̀dá kan tí ó ṣe wípé bó ti wò ó kéré ma tí ò máa mójútó, bó sì ti wò ó tóbi tó náà ó mójútó wọn. Wọ́n láwọn ẹ̀dá kan wà tó ṣe pé ibi táwọn tóbi dé, oúnjẹ àárọ̀ tiwọn gbogbo tó kún sọ́mà àti ilẹ̀ ni.
Ẹnì kọ̀ọ̀kan.
Ẹ̀ẹ́dì kọ̀ọ̀kan wọn wọ́n sì jẹ wọ́n yòó.
Wọ́n jẹ tòní tọ̀lá.
Wọ́n jẹ tòní kò tòní òdì tọ̀la lọ́wọ́. Ó kábíyèsí.
Nítorí kó sọ́mà bẹ́ẹ̀ láàrin ibi tí sọ́mà pín.
Wọ́n ní bẹ́ẹ̀ láàrin ibi tó kó tí sọ́mà pín sí, ohun tó wá ṣe déédéé tó kún sọ́mà àtilẹ̀ òun ló ń jẹ àárọ̀ tiwọn. Oúnjẹ tọ̀sán bẹ́ẹ̀, oúnjẹ talẹ́ bẹ́ẹ̀.
Ó lè ṣe mọ́ kí lè ìmọ̀ wo ní bẹ́ẹ̀?
Wọ́n láàlẹ́ ṣe máa.
Èwo lọ́lọ́run ò lè ṣe?
Èwo lọ́lọ́run ò lè ṣe? Ìwọ náà kí èso oúnjẹ tiẹ̀ tó ń jẹ nínú ilé.
Wọ́n ní wà máa mi.
Ọmọ lápẹ́rẹ́ tó jábọ́ lórí òkèlè tó fi rúbẹ̀. Ọlọ́run ló mọ iye ọjọ́ tó rẹ̀ fi ba yí kó tó jẹ tán tiẹ̀. Òun sì yó.
Kí ló pé ọmọlá?
Ẹ àníkóró ńlá. Ńgbà ọba jásí pé ọbẹ̀ ńlá lonítọ̀ ń jẹ. Kóró ọmọ ńlá tó wá bọ́ lórí òkèlè rẹ̀ nígbà tó já bọ́lẹ̀. Ọlọ́run ló mọ iye ọjọ́ tó rẹ̀ fi jẹ tó bá gbé.
Tó kéré ju èèrà lọ.
Wọ́n ní tó sì tó wá kéré ju èèrà lọ ń bẹ nínú ẹ̀dá Ọlọ́run.
Ẹ̀dá láìlà.
Wọ́n lẹ́dàá Ọlọ́run ọba pọ̀ tó tó fún ọ̀rẹ́ Ọlọ́run.
Àwọn ẹ̀dá mi tún bẹ.
Wọ́n láwọn ẹ̀dá míì tó ń bẹ.
Èèṣà ọ̀tọ̀.
Wọ́n ní èèṣà ọ̀tọ̀, èrò ọ̀tọ̀, Àwúrèbe ọ̀tọ̀.
àwúrèbe ọ̀tọ̀. Wọ́n jọra wọn ní bákan náà.
Katikati ọ̀tọ̀.
Ní kátíkátí.
Kẹ́ńkẹ́ń ọ̀tọ̀.
Kankan.
Tamatiye ọ̀tọ̀. Tambolo ọ̀tọ̀. Gbogbo àwọn ìran olówó nù.
ويوم ينفخ في الصور ففزع من في السماوات ومن في الأرض ومن في الأرض إلا من شاء الله كل أتوه داخرين وكل أتوه داخرين.
Ọlọ́run bí àlùkìyámà tọ́jọ́ náà bá dé, gbogbo ẹ̀dá mi pátápátá tí wọ́n sì pẹ́ síwájú mi, gbogbo wọn ni mo sì rí mọ̀mọ́ ọ̀kan ọ̀tá yọ mímọ̀ mi, ọ̀kan ọ̀bọ̀n nínú mímọ̀ mi kì í mọ̀ mọ̀ wọn lámọ̀ ipò tí n bá dájọ́ fún oníkálukú tán bá wọn.
ويوم ينفخ في الصور ففزع من في السماوات ومن في الأرض إلا من شاء الله.
Ọlọ́run ẹ lẹ́yìn náà owó tún ìfẹ́fèrè kẹta.
Allah.
Mẹ́ta mẹ́ta la pè é kó.
Bẹ́ẹ̀ni.
Kábíyà yẹra wa.
Náà.
Tàkọ́kọ́ fàṣíà máa ń fi sàmáwá ti wọlé àgbè. Ọlọ́run ní gbogbo ẹni tó wà ń sánmọ̀ èè má wọn màláyíkà, èè má wọn ẹ̀dá mìíràn náà bí àwọn àjànú oríṣiríṣi, kò sẹ́ni tí ó gbọ́ ìfàfèrè tàkọ́kọ́ táyà rẹ̀ ò ní já tí ò sì ní bẹ̀rù, ìbẹ̀rù náà máa pa ẹlòmíì.
Oh oh. Tàkọ́kọ́. Allah.
Tó àwọn tó bá wá ṣẹ́kù tó bá di ìpè ẹlẹ́ẹ̀kejì.
Ìfọ̀fèrè ẹlẹ́ẹ̀kejì.
Náà lẹ̀lẹ́kọ̀ wá ní kẹ́nìkan.
Kò ní sẹ́kẹ̀ nìkankan mọ́. Allah.
Bismillah.
Ọlọ́run ní ìfọ̀fèrè alákọ̀ọ́kọ́, gbogbo àwọn ẹ̀dá tí ń bẹ ní sánmà, ó fi kárí àwọn màláíkà àtàwọn ẹ̀dá míì àtàwọn ẹ̀dá tí ń bẹ ńlẹ̀, gbogbo wọn ni wọ́n bẹ̀rù tí ìjayà ó mú, ìjayà ní ó gbẹ̀mí lẹ́nu lára ẹlòmíì. Ìfọ̀fèrè ẹlẹ́ẹ̀kejì, àwọn tẹ́mi wọ́n bá wá yí tí ìjayà àtàlákọ̀ọ́kọ́ wò hàn lé mà, ìfọ̀fèrè ẹlẹ́ẹ̀kejì ní ó pa wọ́n run.
Àwọn ẹ̀mí àwọn tí àwọn kan ṣẹ́kù ńgbà náà.
Ẹ̀ẹ̀mí tí wọ́n yí díẹ̀ ni ipa àtàlákọ̀ọ́kọ́ nǹka.
Illa man sha'a.
ففزع من في السماوات ومن في الأرض إلا من شاء الله.
Ọlọ́run kò sẹ́ni tí yóò tún máa bẹ láàyè mọ́.
Ọlọ́run ní kò sẹ́ni tí ó tún máa bẹ láàyè máa nígbà wọn bá fọ fèrè ẹlẹ́ẹ̀kejì.
Àfi àwọn tóun bá fẹ́ tóun ti kàkọ́lẹ̀ pé wọ́n máa bẹ.
Àfi àwọn tó ń bá fẹ́ tó ń ti kàkọ́lẹ̀ wípé wọ́n máa bẹ ń tiwọn. Allah.
Àwọn ò ní kú.
Àwọn ò ní kú.
Ẹ̀mí tí ń bẹ lára wa.
Wọ́n ní ẹ̀mí tí ń bẹ lára wa.
Torí pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
Wọ́n nígbà tó jẹ́ sí pé látọ̀dọ̀ Ọlọ́run ló ti wá.
Yóò máa wà bẹ́ẹ̀.
Ẹ̀mí náà máa wà bẹ́ẹ̀ ni.
Àwọn màláíkà Jìbìrìlù.
Àwọn màláíkà Jìbìrìlù.
Àti àwọn ẹ̀dá míì.
Àtàwọn ẹ̀dá míì náà.
Àwọn tí ó ṣẹ́kù.
Àwọn ó ṣẹ́kù.
Àwọn tí wọ́n gbé àlàálà sí lọ́wọ́.
Àwọn tí wọ́n gbé àlẹ́ ara sí lọ́wọ́.
Bẹ́ẹ̀dì Ọlọ́run àwọn kan ni wọ́n gbé dání.
Wọ́n ní bẹ́ẹ̀dì tọ́lọ́wọ́ bá dákalẹ̀ tó fi sọlá, wọ́n láwọn kan ní wọ́n gbé dání.
Àwọn náà ò ní kú.
Àwọn náà ní kú. Allah.
So bismillah bá
ففزع من في السماوات ومن في الأرض إلا من شاء الله وكل أتوه داخرين وكل أتوه داخرين.
Ọlọ́run ní wọ́n kú lórí gbogbo àwọn ẹ̀dá, wọ́n wàá bá wọn, wọ́n wàá bá òun Ọlọ́run yá kìámà tí wọ́n pè síwájú òun Ọlọ́run ní gbangba làṣáàtà ni tí ò ní kẹ́nìkan á kẹ́wìn ní dáhìrí.
وكل أتوه داخرين.
Kálukú.
وكل داخرين.
Àtúhù dáhìrín.
وكل آتوه داخرين. وكل أتوه داخرين.
Ẹnìkan ò ní lè gbérí.
Ẹnìkan ò ní lè gbérí.
وخشعت الأصوات للرحمن فلا تسمع إلا همسا.
وخشعت الأسماء وخشعت الأصوات للرحمن.
فلا
ولا تسمع إلا همسا.
Wọ́n ní gbogbo nǹkan dákẹ́ símú.
Ẹnìkan ò ní lè sọ̀rọ̀.
Ẹnìkan ò ní lè sọ̀rọ̀.
Ọlọ́run wa béèrè pé nímọ̀ ní múlíkù nìyẹn o.
لمن الملك اليوم؟ لله الواحد القهار. لمن الملك اليوم؟ لله الواحد القهار.
Ta ni ọlá ṣe? Ta ló ní ọlá? Ta ló lè ṣe bọ́? Ta ni ẹni tó lè pé ṣe ń tó wù tẹ́nìkan ò ní béèrè?
Allah.
Tí o sì ní ṣàbòsí.
Allah. Wọ́n nígbà gbogbo nǹkan bá dákẹ́, ọlọ́ọ̀bá wà á béèrè wípé títa ni ọlá ṣe lénìí? Kábíyèsí tòótọ́, ta ni lénìí? Ta ló làkóso gbogbo ohunkóhun? Ta ni ìdájọ́ èmi ń bẹ lọ́wọ́ rẹ̀?
Kọ́ńkà ikọ́ sàmúlà kó mú.
Wọ́n ló ní kálukú ó sá àdákẹ́ ni.
Ẹ kó ní ó tiẹ̀ kó tó di jáde kìámà, oníṣẹ́ ẹ̀rẹ́ àti oníṣẹ́ ẹbí wọ́n ṣẹ̀san fún oníkálukú wọn nípa tó bá ṣe.
Allah. Ọlọ́run ní kó tiẹ̀ tó dojú àlùkìyámà, àtoníṣẹ́ rẹ̀ àtoníṣẹ́ ẹbí, oníkálukú wọn ní ó gbẹ̀san rẹ̀ kó tó kúrò láyé.
Bismillah.
ففزع من في السماوات ومن في الأرض إلا من شاء الله وكل أتوا داخرين. وكل أتوه داخرين.
Sísàmẹ́rẹ̀.
وترى الجبال تحسبها جامدة وهي تمر مر السحاب. صنع الله الذي أتقن كل شيء
Allah.
إنه خبير بما تعملون.
أعيد القراءة يا
وترى الجبال تحسبها جامدة.
Àlùkìyámà bá súnmọ́, gbogbo òkè ńláńlá kò sókè níwọ̀n yìí.
Allah.
Ibi tókè wa tọ́lá ń dẹ́ òkè sí ọmọ ayé bá àlùkìyámà bá súnmọ́ wọ́n tàrà lùjẹ̀ báyìí.
وترى الجبال تحسبها جامدة.
Yóò bá wọn náà.
Allah. Ọlọ́run ní tọ́jú àlùkìyámà bá dé, gbogbo ohun tó bá ẹ̀dá ènìyàn yóò bá wọn òkè náà, àwọn wa máa ráwọn òkè lọ́jọ́ náà.
Dáàmì dàtà wọ́n dúró sí gidi lójú.
A máa wò wọ́n lójú bí ẹni pé wọ́n dúró sí gidi.
وهي تمر مر السحاب.
Bẹ́ẹ̀ni, òkè bó ti tó yìí náà òmíì sáré pé kò sí òkè lọ́dọ̀ wa ní.
Bẹ́ẹ̀ni.
Àbí?
Bẹ́ẹ̀ni.
Ẹni tí sóbì àti nǹkan kan ní òkè tiwa.
Ọ̀jẹ̀ wẹ́wẹ́ sì tún làwọn lẹ́yìn nínú àwọn òkè míì.
وترى الجبال تحسبها جامدة
Dàtà.
وهي تمر مر السحاب.
Òkè
Wọ́n láwọn òkè ńláńlá Wọ́n ó síra ńlẹ̀ gédégédé.
yóò ṣíra rẹ̀. Wọ́n máa lọ.
Wọ́n máa lọ.
La ilaha illallah.
وهي تمر مر السحاب.
Ó ṣe bí òkè ó dúró ni.
Àwọn máa lérò wípé àwọn òkè wà lójú kan náà, wọ́n dúró sí gidi ni.
Ọlọ́run ní tàmúrù mọ́ra sàhábì.
تحسبها جامدة وهي تمر مر السحاب.
Bismillah.
صنع الله الذي أتقن كل شيء.
Báwọn òkè náà bí a bá lọ bẹ́ẹ̀.
إنه خبير بما تفعلون.
Báwọn òkè bá wá lọ bẹ́ẹ̀ tó ní kálukú sì kúrò láàyè rẹ̀ tó náà ń dá sí.
Nítorí ọmọ Ádámà tí mo torí ẹ̀ dá wọn.
Torí ọmọ Ádámọ̀ tí mo torí ẹ̀ dá wọn.
Tí wọn ò sì sí mọ́.
Ohun àwọn ọmọ Ádámọ̀ ò sí mọ́.
Gbogbo àwọn òkè wọ̀nyí.
Gbogbo àwọn òkè wọ̀nyí.
Ìpáyà àwọn náà kọ lẹ́wọ̀n lẹ́mìí.
Wọ́n láwọn náà lẹ́mìí, àmọ́ ìpáyà ọjọ́ náà yóò bá wọn.
Tó wọ́yà hami wọ́yà.
وهي تمر مر السحاب. صنع الله الذي أتقن كل شيء.
Nígbà tí fẹ́ fòkè ṣe nítorí ẹ̀yin ọmọ Ádámà.
إنه خبير بما
Nítorí ẹ̀yin ọmọ Ádámà.
Nítorí ẹ̀yin ọmọ Ádámà.
تفعلون.
Ní mi ṣòkè.
Òun ni mo fi dá àwọn òkè náà kalẹ̀.
Nígbà mo dálẹ̀ tán.
Ìgbà mo dálẹ̀ tán.
Kẹ́ ẹ lè máa gbé bẹ̀.
Kẹ́ ẹ lè bá a máa gbé bẹ́ẹ̀ kó mọ̀ máa mì í sí mì í sọ̀hún.
Ẹ máa kọ́lé.
Kẹ́ ẹ máa kọ́lé.
Ẹ máa ṣe gbogbo ohun tí ẹ bá fẹ́.
Ẹ máa ṣe gbogbo ohun tẹ́ ẹ bá fẹ́ lórí ilẹ̀ kó sì máa júṣe fún yín.
Kò ní mì.
Torí ẹ̀ ni mo fi wá dá òkè, mo fi fòkè ṣe ìkàn fún ilẹ̀ kó má bàa mì.
Ẹ nígbà tí ẹ̀yin ti kú bẹ̀ tán.
Ó gbà ẹ̀yìn sì kú ń bẹ̀ tán, iṣẹ́ òkè náà dópin nù.
Kí là ń fi kí ló tún kù tán?
Kí ló tún kù ẹ̀yìn tá a ní kókè ó máa wúlò fún àtìká yín kù ńlẹ̀?
Wọ́n yà tàmúlò mọ́ra sàhábì.
تحسبها جامدة وهي تمر مر السحاب.
Yóò máa òkè náà máa wọ́n ṣera wọn, wọ́n máa lọ.
Wọ́n láwọn òkè náà wọ́n síra wọn, wọ́n máa lọ.
Ẹni bá bẹ́ẹ̀ bá wà láyé ń jọ́nà tí ń bá ń wo àwọn òkè wọ̀nyí, yóò ṣe bí ó wà ní wọ́n dúró ni, wọ́n jókòó bí wọ́n wà ní.
Kai.
Bẹ́ẹ̀ ni wọ́n ń súré bí ìgbà tí ẹ̀sùn òjò ń súré.
Allah. Wọ́n láwọn tọ́lọ̀ ń bá ṣẹ́kù sáyé jẹ́ náà tíṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀.
صنع الله الذي
Wọ́n máa wo òkè náà fẹ́ bí ẹni pé wà sí gidi lójú kan ní.
أتقن كل شيء.
Bẹ́ẹ̀ dẹ̀ ni òkè náà ń sáré gẹ́gẹ́ bẹ́ẹ̀ sùsùkì ṣe máa ń sáré kọjá lọ ni.
Ní ọba débi tí ọba débi àyè kan.
Wọ́n nígbà tó bá wá béèrè rẹ̀ títí débi àyè kan.
Òkè náà wà là.
Òkè náà wá là fọ́pẹ́.
Yóò là wẹ́wẹ́.
Ìlà wẹ́wẹ́ yóò kún náà, yóò máa kú gbẹ̀ngbẹ̀ng bí ẹ̀gbọ̀n òwú.
Yóò di àbá àrùn.
Ó Mansura.
Bọ́ọ̀rọ̀ ó ti rí jọ́ náà, òun nìkan náà lọ.
Wọ́n ní bọ́rọ̀ ó ti rí ń jẹ́ náà, Ọlọ́run nìkan náà ló mà.
Ọlọ́run wà fi òun nítorí fẹ́ fi yẹn ṣe, òun nìkan náà lọ́mọ.
Allah.
Àmọ́ àbá anumansura wọ́n de kú. Sọ
Àwọn òkè yìí olókùúta nínú wọn ní oní èèpẹ̀ ní gbogbo wọn wọ́n padà dérúkú. Tí ó dàbí eérú tá a wá fẹ́ sínú atẹ́gùn.
kọ̀ wá kọ̀ àní rí mọ́.
Àní rórí pàkan fún máa yóò pòórá bí iṣó.
Ọ̀sẹ̀ òwe tán àní rí nípa kan.
Àní rórí pàkan báwọn òkè náà máa bí wọ́n ti wò ó tóbi tó, ó pòórá ni.
Ọlọ́run
صنع الله الذي
ní iṣẹ́ ìṣe nínú iṣẹ́
أتقن كل شيء.
Ọlọ́run ní iṣẹ́ ìṣe tòun nù, díẹ̀ nínú àwọn iṣẹ́ ìṣe òun nù.
ní àlàyé.
صنع الله الذي أتقن كل شيء إنه خبير بما تفعلون.
Ọlọ́run ní gbogbo nǹkan wọ̀nyí.
Ọlọ́run ní gbogbo nǹkan tá a ní ó máa ṣẹlẹ̀ wọ̀nyí.
Iṣẹ́ ìṣe mi Ọlọ́run náà ni.
Iṣẹ́ ìṣe tèmi Ọlọ́run nù.
Ó tún kù àwọn nǹkan míì.
Ó tún kàwọn nǹkan míì tẹ́ ìmà.
Kó tó di pa kó ní ìka sọ.
Wọ́n ní kó tó di pa kúrò lórígun ìka sọ.
Ní nǹkan ìmọ̀ ní.
Wọ́n ní nǹkan ìmọ̀ làwọn nǹkan náà.
Ṣùgbọ́n ọmọ Ádámù ò rò ó.
Wọ́n ní ṣùgbọ́n ọmọ Ádámà kò ronú jinlẹ̀ lórí rẹ̀.
Tí wọ́n bá rò ní.
Wọ́n ní bá a bá rò ní.
Àwọn ò ní ṣe bí wọ́n ti ń ṣe yìí.
Ọmọ Ádámà ò ní ṣe bá a ṣe ń ṣe yìí.
Wọ́n parí ẹ̀mí Ọlọ́run.
Wọ́n payọ̀ èmi Ọlọ́run.
Wọ́n ò ṣe dáadáa.
Wọ́n sì ṣe dáadáa.
Bá ń wí.
صنع الله الذي أتقن كل تفعلون.
Gbogbo tí à ń ṣe ni mo mọ̀.
Ọlọ́run ní gbogbo ohun tẹ́ ń ṣe pátá ni mo máa.
Ní kọ̀rọ̀ ní gbangba.
Èyí tẹ́ ẹ ṣe ní kọ̀rọ̀, èyí tẹ́ ẹ ṣe ń gbangba, kedere ló hàn sí mi Ọlọ́run.
Kí àyà tó tẹ̀lé.
من جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون. وهم من فزع يومئذ آمنون.
Nasiru wọn náà wí tiẹ̀.
من جاء بالحسنة
Wọ́n jẹ́ àbílẹ̀ àtàyè.
فله خير منها وهم من فزع يومئذ آمنون.
Ọlọ́run ní máa ń já àbílẹ̀ àṣàyàtì, ẹni tó bá ṣe ń tọ́ da nínú àwọn iṣẹ́, nínú ọ̀rọ̀ sísọ, nínú ìwà, fẹ́làwó aṣọ́rọ̀ àmọ̀sáàlì abẹ́rẹ́ bíi tíra bíi Kùránì náà kọ́sọ̀ yìí nù.
Ló sọ bẹ́ẹ̀ ni. Ọlọ́run ní gbogbo ẹni tó bá ṣe iṣẹ́ tó dáa nínú iṣẹ́ ìṣe, ohun tó dáa ló ṣe, nínú ìwà, ohun tó dáa ló hù, nínú ọ̀rọ̀ sísọ, ohun tó dáa ló sọ.
Tó wí lẹ́ẹ̀kan.
من جاء بالحسنة فله خير منها وهم
Ẹni ọba ṣe ń tọ́ da.
Ọlọ́run ẹni tó bá ṣe tó dáa
يومئذ
tó sì gbọ́ Ọlọ́run ọba gbọ́,
Tó ń ṣe gbọ́n tí mo fẹ́.
tó ń ṣe gbogbo ohun tó ní Ọlọ́run ọba fẹ́.
Ọlọ́run ní fẹ́làwó
فله خير منها فله خير منها.
a ó san ẹlẹ́sàn rí.
Àwọn ṣe onítọ̀hún lẹ́sàn-án rè.
Ẹyọ kan àwọn rere téèyàn bá ṣe.
Ẹyọ kan dáadáa téèyàn bá ṣe.
Wà láàfin pààrọ̀.
Mẹ́wàá rú rẹ̀, dáadáa rú ẹ̀ ní ó fi gbà pààrọ̀.
Ẹ̀san arú ẹ̀ mẹ́wàá.
Ẹ̀san rú dáadáa yẹn mẹ́wàá ní ó gbà pààrọ̀.
Ẹni ọba lè ṣàìdá.
Ẹni tó bá sì ṣàìdá.
Láyé jìzá ilà mẹ́sìlá.
Ọlọ́wọ́ bá aláàánú.
ومن جاء بالسيئة فلا يجزى إلا مثله فلا يجزى إلا مثلها.
Ẹni ọba
ومن جاء بالسيئة فكبت وجوههم في النار هل تجزون إلا ما كنتم تعملون.
Ẹni bá ṣàbúrú.
هل تجزون إلا ما كنتم تعملون.
Òun náà gbẹ̀san rẹ̀, aláburú gbẹ̀san ẹ̀.
Aláburú ló gbẹ̀san tiẹ̀ lẹ́kùnrẹ́rẹ́.
Ẹnìkan ò ní múṣẹ́ rẹ̀ jẹ́.
Ẹnìkan ò ní múṣẹ́ rẹ̀ jẹ́ o, mọ́ṣẹ́mọ́ṣẹ́ gbé ayé ikọ́ o.
Ibi tí mo fẹ́.
ومن جاء بالحسنة فله خير منها وهم من فزع يومئذ آمنون.
Gbogbo àwọn tó bá ṣe dáadáa tí wọ́n bá kù láyé, tí wọ́n bá ń bẹ láyé.
Ọlọ́run ní gbogbo àwọn tó bá ṣe dáadáa tí wọ́n ṣẹ́kù láyé lásìkò tá a sọ wípé ìṣẹ̀lẹ̀ ọjọ́ gbẹ̀ndẹ̀ àlìkíyámọ̀ ń ṣẹlẹ̀ yìí.
Tí wọ́n fọn fèrè àkọ́kọ́.
Tí wọ́n ń fọn fèrè àkọ́kọ́, tí wọ́n ń fẹ́ lẹ́ẹ̀kejì.
Gbogbo ẹnikẹ́ni wọ́n máa sá gìlàgìlà.
Nígbà tí gbogbo àwọn ẹnikẹ́ni bá ń sá gìràgìrà fún ìpayà tí wọ́n ń gbẹ̀mí mì.
Tí ọ̀sẹ́ni tí ọ̀páyà.
Tí ò sẹ́ni tí ìpayà ò mú.
Ọlọ́run àwọn ní tí ń ṣe dáadáa nìkan ní nǹkan kan ní.
Ọlọ́run láwọn tí ń ṣe dáadáa tí wọ́n bá ṣẹ́kù láyé lásìkò náà, àwọn nìkan ni ò ní sípayà fún, ọkàn wọn balẹ̀ ni.
وهم من فزع يومئذ وهم من فزع يومئذ آمنون.
Bisimilahi kí á yà sí.
ومن جاء بالسيئة فكبت وجوههم في النار.
Ẹni ọba ṣàbùrú.
هل تجزون إلا ما كنتم تعملون. هل تجزون إلا ما كنتم تعملون.
Ẹni ọba sì ṣe ń tí ọ̀dà.
Ẹni bá wá ṣe ń tí ò dáa tó ṣe pá burú ló ṣe ń tiẹ̀.
Á san lẹ́sàn-án rẹ̀.
Àá san lẹ́san tiẹ̀ náà.
Á san lẹ́sàn-án tiẹ̀.
Àá san lẹ́san aburú tiẹ̀ náà tó ṣe.
فكبت وجوههم في النار.
Ọlọ́run la á hàn lè mà láyé nìyí.
Ọlọ́run sọ pé láyé ní àárọ̀ ló mà.
Ọba jíjá kìámà.
Tó bá tún wá dọjọ́ gbéǹde àlìkìyámà.
Á ó dojú wọn bolẹ̀.
A ó wá dojú wọn bolẹ̀.
Á fi wọn sínú bẹ́ẹ̀.
A ó fi wọ́n sínú iná bẹ́ẹ̀, ìdójúbolẹ̀ láwọn wọn kúrúrú lọ́nù iná.
هل تجزون إلا ما كنتم تعملون. هل تجزون إلا ما كنتم تعملون.
Gbogbo àwọn tá a bá ṣẹ̀san fún, a ó máa bí wọn léèrè pé ǹjẹ́ alítùjù záwùnà ìlà.
Allah.
هل تجزون إلا
Nígbà bá wá ṣẹ̀san fún oníkálukú tán, gbogbo àwọn tó wá ṣẹ̀san wọn á máa wá bí wọ́n léèrè.
هل تجزون إلا ما كنتم تعملون.
Ìsàmẹ́rà.
إنما أمرت أن أعبد رب هذه البلدة الذي أحرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين.
Abdulrahman báwo tún wí.
إنما أمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين.
وأمرت أن أكون.
وأمرت أن أكون من المسلمين. وأمرت أن أكون من المسلمين.
Ọ̀rọ̀ ànábì wa níbi ọ̀rọ̀ ànábì látúndé.
Sallallahu alayhi wa sallam.
Sallallahu alaihi wa sallam báwo dáadáa.
إنما أمرت أن أعبد رب هذه البلدة.
إنما أمرت.
إنما أمرت أن أعبد رب هذه البلدة.
Káì la ilaha illallah.
Illallah.
La ilaha illallah. Tó bismillah.
إنما أمرت أن أعبد رب هذه البلدة الذي حرمها وله كل شيء وأمرت أن أكون من المسلمين.
Tá a ti bẹ̀rẹ̀ kéwù, irú ọ̀rọ̀ báyìí kò wáyé nínú àyà míì nípa ànábì sallallahu
Allah. Sallallahu alayhi wa sallam.
Èyí fi hàn wá pé ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
òjíṣẹ́ Ọlọ́run ni.
Òjíṣẹ́ Ọlọ́run tòótọ́ ni.
Àyànfẹ́ Ọlọ́run sì ni.
Àyànfẹ́ Ọlọ́run sì ni.
Pẹ̀lú ògo Ọlọ́run lọ́la.
Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run lọ́la.
Ànábì náà ni.
Ọ̀rọ̀ tánàbí sọ láàyè tá a dé dúró yìí, á wà gbọ́ lẹ́kùnrẹ́rẹ́.
Kì í ṣe bẹ̀ nìkan náà ló mọ̀.
Wọ́n ní kì í ṣe bẹ̀ nìkan ló mà.
Àyà tó tún tẹ̀lé yẹn ń kọ́.
Wọ́n ní tó tún tẹ̀lé yẹn náà.
وأن أتلو القرآن.
Wọ́n
فمن اهتدى فإنما يهتدي لنفسه ومن ضل فقل إنما أنا من المنذرين ومن ضل فقل إنما أنا من المنذرين. وقل الحمد لله سيريكم آياته فتعرفونها وما ربك بغافل عما تعملون وما ربك بغافل عما تعملون. صدق الله العظيم.
Allahu Akbar. Wọ́n lá dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Ọlọ́run.
Gbogbo wa pátápátá.
Naam. Ẹ dákun, ẹ jẹ́ afárabalẹ̀ ká mẹ́rin lọ, afẹ́ gbàdúrà náà ni. Naam.
Wà fún.
Ẹni tí ṣòro wà fún nú wa.
Ẹ bọ́lá bá ti fi tọ́ba ti ṣàánú ẹ̀.
Wọ́n ní tọ́lọ́run bá ti ṣàánú rẹ̀ tó ká ṣòro náà kúrò fún.
Ọ̀rọ̀ ẹ bó ṣe.
Ọ̀rọ̀ bùṣe.
Pẹ̀lú ògo Ọlọ́run.
Wọ́n ní pẹ̀lú ògo Ọlọ́run.
Ẹ̀rú tòlè kàdá ìlàlùwà. Nǹkan kan kì í sì yí àkọọ́lẹ̀ Ọlọ́run.
Nǹkan kan kò sí nǹkan kan tó lè yí àkọọ́lẹ̀ tọ́lọ́run kọ fọ́mọ ẹ̀dá, kò sí tó lè yí padà.
Àfi àdúrà ní.
Àyàfi àdúrà nìkan ló lè yí padà.
Ẹ jẹ́ ká tọrọ ń tá a fẹ́ wájú.
Wọ́n ní ẹ jẹ́ ká tọrọ tá a bá fẹ́ wájú ẹlẹ́dàá wa.
Ọlọ́run ó sì ṣe fún wa.
Ọlọ́run ó sì ṣe nǹkan náà fún wa.
Ká fọkàn balẹ̀.
Wọ́n ní ká farabalẹ̀ ká máa dà níyà. Ẹnì kan náà ọmọ bá kókó pèsè fún gbogbo wa.
بسم الله الرحمن الرحيم.
Wọ́n tún mú tẹ̀sùbá mi wá o.
اللهم صل صلاة تنجينا بها من جميع، اللهم صل على سيدنا محمد وعلى آل سيدنا محمد صلاة تنجينا بها من جميع الأهوال والآفات.
آمين.
وتقضي لنا بها جميع الحاجات.
آمين.
وتطهرنا بها من جميع السيئات.
آمين.
وترفعنا بها عندك أعلى الدرجات.
آمين.
وتبلغنا بها أقصى الغايات.
آمين.
من جميع الخيرات في الحياة وبعد الممات.
آمين.
الفاتحة.
بسم الله الرحمن الرحيم.